Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín. Gbogbo nǹkan láyé yìí ló ní àsìkò tiẹ̀. Àsìkò kí èèyàn ó sober la wà yìí, torí kò sí bí ẹyọ ẹnìkan ṣe lè gbọ́n ju ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ. Kódà tí ọgbọ́n bá wà nínú ìṣe rẹ̀, yóò padà jọ òmùgọ̀ tá a bá ti rí majority tí wọ́n lọ contrary to his or her opinion. Ó tilẹ̀ jẹ́ pé ńgbà míì náà, suggestion minority, very far far minority, ńgbà míì ó máa ń better ti majority. Ti minority ńgbà míì ó máa ń better ti majority. This is not to say pé mo wá sọ fún yín wípé àwọn suggestion yín tàbí suggestion tèmi nìkan ó better ju gbogbo ayé lọ. No, but mo kàn fẹ́ jẹ́ ká mọ̀ pé ńgbà míì èèyàn márùn-ún lè jọ jókòó, kí mẹ́rin ó dìbò fún nǹkan kan, kẹ́nìkan jẹ́ alátakò fún nǹkan yẹn, kó lè jẹ́ pé suggestion ti ẹyọ ẹnìkan yẹn ló right. That is what I mean. Kì í ṣe pé mò ń contest pẹ̀lú yín. Èmi máa ń wo comment, mo máa ń wo comment. Yorùbá sọ pé tí ọmọdé bá ṣubú, á wo wájú; tí àgbàlagbà bá ṣubú, á wẹ̀yìn wò. Ọmọdé tó ṣubú tó wo wájú, ibi tó ń lọ ló wò. Àgbàlagbà tó ṣubú tó wẹ̀yìn wò yẹn, ó wò pé kí ló kọ́ mi lẹ́sẹ̀ tí mo fi lè ṣubú ńbí, so that tó bá dìgbà míì tí n bá débẹ̀, mi ò tún ní lè fẹsẹ̀ kọ that same thing tó gbé mi ṣubú. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo bẹ̀ yín lórí àwọn fídíò kan tó wáyé lórí ọ̀rọ̀ Donald Trump. Ẹnìkan kì í jáwàdé. Yorùbá dẹ̀ sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Òòtù Ifẹ̀, la fi dá Òòtù Ifẹ̀. A dẹ̀ gbọ́ pé ibì kankan síwájú Òòtù Ifẹ̀ wá nílẹ̀ Yorùbá. So àwọn èèyàn complain, mo dẹ̀ reason pẹ̀lú complain tí àwọn èèyàn complain. After all, àwọn èèyàn yìí náà ni wọ́n ti ń yìn mí níjọ́ tí mo bá rìn sí ọ̀nà tó jọ tiwọn. Mo kàn fẹ́ nígbà míì náà, téèyàn ò bá rìn sí ọ̀nà tó jọ tiyín, ẹ jẹ́ ká máa wà considerate ńgbà míì. Ọ̀nà àkọ́kọ́ tá a ní láti gbà wà considerate ni pé bémi ṣe ń ronú kọ́ lẹ̀yin máa rò. Ibi tí ọ̀rọ̀ gbà, ibi tọ́rọ̀ kọ sí èmi kọ́ ló máa kọ sẹ́yìn. So automatically there may be little differences láàrin nǹkan yẹn. So mi fẹ́ ká tètè máa fi ṣe ìbínú, ká máa wá gbàgbé, ah ah, ẹni yìí ti ṣe àwọn dáadáa kan sẹ́yìn. Ṣé tó bá wá sí nǹkan tá a consider pé ó kù díẹ̀ káàtó, tó yẹ ká condemn ẹ̀ pátápátá ni, àbí ó yẹ ká sọ ní sọ rẹ̀ lẹ̀kẹ́ni yìí náà mọ̀? After all, every other person ló mọ̀ pé èmi mo ti wá sí orí íńtánẹ́ẹ̀tì wá apologize rí, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì, tí n bá ti rí pé àwọn èèyàn feel offended lórí nǹkan tí n bá sọ. Ọ̀rọ̀ Trump, bí àwọn èèyàn ṣe ń bá mi gbọ́, ó sọ̀tọ̀. Mi ò ya wèrè náà, mi ò lè sọ pé ẹnikẹ́ni tó bá fẹ́ ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ lórí àwọn tó ń pa kúkúrú pa gígùn yìí, mi ò lè sọ pé kírú ẹni bẹ́ẹ̀ pé a nídìí ìrànlọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn náà rántí pé àwọn country kan wà tó jẹ́ wípé àwọn Amẹ́ríkà lórí àgbàyìn sílẹ̀ lọ́wọ́ amúnisìn náà ni wọ́n fi di ọkọ̀ sí wọn ń gbà. Kì í dẹ̀ ṣe country mẹ́rin, kì í ṣe márùn-ún, kì í ṣe 10 gan. At least mo make mention àwọn kan, àwọn èèyàn kan tó tún, ẹnìkan tó tún sọ̀rọ̀ tí mo lo voice ẹ̀ náà make mention àwọn kan. So ẹ má jẹ́ ká jọ pé bí ọ̀rọ̀ bá ṣe ń dùn wá la ṣe máa sọ nígbà míì. Ṣé ẹ rò pé inú tèmi máa gbogbo yín lẹ mọ̀ bí mo ṣe pariwo tó nígbà tí wàhálà Kwara yìí bẹ̀rẹ̀? Gbogbo yín lẹ mọ̀ bí mo ṣe máa ń pariwo tó bí wàhálà kan bá bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá. Gbogbo yín lẹ mọ̀. So inú mi ò dẹ̀ lè dùn bí ilẹ̀ Yorùbá ò bá tòrò, bí ọ̀dẹ̀ ò bá ti dùn, bí ìgbẹ́ nílùú gan máa rí. Ó ní mi lára bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yẹn, ó ní mi lára, torí èèyàn ẹlẹ́ran ara bíi tèmi làwọn tán ń pa. Èmi ò lẹ́mìí méjì, ẹ̀mí kan náà lèmi náà ní. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó dẹ̀ ti wúlò fún wa ní gbogbo ọ̀nà nínú àwọn èèyàn tí wọ́n ń pa yẹn. So how will I be happy lórí pé wọ́n ń pààyàn? Nǹkan tí mo sọ̀rọ̀ bá ni pé bí ìgbà tí Trump fẹ́ dá ogun sílẹ̀ láàrin wa ni, nípa statement wípé àwọn Kírísítẹ́nì ni wọ́n ń pa. Àtèmi àtẹ̀yìn dẹ̀ mọ̀ wípé ogun tí àwọn bandits yìí ń jà yìí kò ní colour, kò ní ethnic, kò ní religion nínú. Ẹ̀ńtán bá ti ka mọ́ náà ni. Gbogbo wa la mọ̀ pé wọ́n ti lọ pààyàn nínú mosque, gbogbo wa la mọ̀ pé wọ́n ti lọ pààyàn nínú church. Ẹ dákun, èwo ló lè jẹ́ ìdùnnú fèmí nínú méjèèjì yẹn, pàápàá jùlọ tí wọ́n pa àwọn èèyàn tèmi? Èyí tí ò bá jẹ́ téèyàn tèmi náà, tí mi ò bá gbọ́ nípa ẹ̀ ni mo lè má sympathize pẹ̀lú ẹ̀, but tí ò bá jẹ́ téèyàn tèmi, tí n bá gbọ́ nípa ẹ̀, mo ní láti sympathize pẹ̀lú wọn, torí ẹ̀mí kan ò ju ẹ̀mí kan lọ. So nǹkan tí mo kick against ni pé bí ẹni yẹn ṣe wá sọ̀rọ̀ pé Christian ni wọ́n ń dojú ogun kọ, tí mo dẹ̀ mọ̀ pé eléyìí lè dá ìjà ẹ̀sìn sílẹ̀, torí báwa ọmọ orílẹ̀-èdè yìí ṣe máa ń gbọ́rọ̀, òdì òdì la máa ń gbọ́. Bàbá tó wá fẹ́ react lórí ọ̀rọ̀ tá a gbọ́, á tún react sódì. So bí ẹnikẹ́ni bá bínú lórí àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ má bínú, ẹ má bínú. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ara ìyàwó kan náà lájọ ń to aṣọ mọ́. Mi ò dẹ̀ ń ṣe wèrè, orí mi ò dàrú.
Tẹ́ ẹ bá tún wá gbọ́ pé àwọn ìlú méjì, mẹ́ta, mẹ́rin wà, country tí Amẹ́ríkà ti ṣerú nǹkan yẹn fún bọ̀, tó jẹ́ pé wọ́n padà jókòó sí wọn lọ́rùn ni. Mo dẹ̀ wá rò pé Amẹ́ríkà wà láyé ńgbà tí wọ́n kó àwọn jí àwọn ọmọ Chibok gbé náà. Amẹ́ríkà wà láyé, wọ́n ń wò wá ràn ni. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n ti a ti fẹ́ ra nǹkan ogun lọ́wọ́ wọn tán, kọ́kọ́ ni wọn ò ní tà kó tó di pé wọ́n tiẹ̀ wá ta ìwọ̀n bá tí wọ́n tà fún wa, èyí tí wọ́n tà fún wa sẹ́yìn. Ṣé rí ẹ̀yin èèyàn, mi ò kì í ṣe wèrè o, mi ò dẹ̀ fojú wèrè wo ẹnikẹ́ni nínú àwọn tó ń wò mí. Ẹ jẹ́ ká máa gbọ́ra wa lágbọ́yé. Èmi tèmi bá sọ wípé kí Trump má wá, kó má ó sì máa wá bá wa dá sí ọ̀rọ̀ wa, area tèmi rò lọ òun ni pé àwọn ìlú tí mo ti gbọ́ rí tí àwọn Amẹ́ríkà bá wọn dá sí ọ̀rọ̀ wọn, tó jẹ́ pé Amẹ́ríkà ló ń jèrè ọrọ̀ ajé wọn dọ̀la, torí gbogbo ohun tí wọ́n bá ná ẹ̀ san, gbogbo ohun tẹ́ ẹ bá nílẹ̀ ẹ̀ fi san, bóyá góòlù lẹ́ní ni o, bóyá epo ni o, bóyá anything ni o, lẹ́ẹ̀ fi san. Tán bá dìde sí ọ̀rọ̀ yín, tán bá so. Mo wá wò ó pé ilé ayé yìí náà la wà ńgbà tí wọ́n kó àwọn ọmọ Chibok. Amẹ́ríkà ò gbégbèsè kankan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀. Ilé ayé yìí la wà ńgbà tí wọ́n pa àìmọye àwọn èèyàn tí wọ́n pa ní Niger. Ilé ayé yìí la wà ńgbà tí wọ́n ń pa àwọn èèyàn lóríṣiríṣi ní Maiduguri. Then kí lẹ ṣe máa wá rò wípé, kí ni Trump ṣe máa wá sọ wípé genocide ni lórí àwọn Kìrìsìtẹ́nì? Kìrìsìtẹ́nì mélòó ló lè gbọ́rù yẹn? Wọ́n á wo iṣẹ́ rí. Èmi, ọ̀rọ̀ kì í dùn mí, ẹnu tó bá ti jáde ní dùn mí. Ẹlòmíín wà tí ó kàn sọ̀rọ̀ lásán dànù téèyàn pé wẹ̀ ajá ní ń gbó. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí irú Donald Trump bá sọ, àwọn ayé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa gbà pé lóòótọ́ ni. So mo wá rí bí ìgbà tí à ń kọ́ Kìrìsìtẹ́nì sí mùsùlùmí, tó lè jẹ́ wípé irú nǹkan yìí kì í ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Irú nǹkan yìí ò kì í ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo wá rí i pé láfítà tí mo sọ̀rọ̀ tán, mo wá realize pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a sọ pé wọ́n pa yìí náà, wọ́n lẹ́bi wọn lára. Wọ́n ní ẹlòmíì níyàá, ẹlòmíì ní bàbá, ẹlòmíì lẹ́gbọ̀n, ẹlòmíì lábúrò, ẹlòmíì wà nílé ayé lénìí, wọ́n ti pa ìyá, wọ́n ti pa bàbá, wọ́n ti pa gbogbo àwọn siblings ẹ̀, òun nìkan ló kù ní ayé. Mo wá rí i pé ọ̀rọ̀ máa dùn àwọn yẹn ń tòótọ́. Táwọn yẹn bá rí ẹni tó fẹ́ wá ràn wá lọ́wọ́, inú wọn á dùn sí pé ẹni yìí tiẹ̀ fẹ́ wá ràn wá lọ́wọ́, kó wá yọ wá nínú ọ̀fìn ayé tá a wà. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi reason sí ọ̀rọ̀ yẹn bí mo ṣe ń sọ lọ. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi reason sí. Ṣe rí, ẹ mọ̀ pé èmi náà máa lọ́nà kan tèmi náà tí mo máa ro inú yẹn gbà. Kò mí pé nítorí pé mo ti jẹ́ Sokoti, gbogbo ohun tí mo bá sọ ló tọ̀nà tàbí ló right. Rárá, kò mean bẹ́ẹ̀. Kò mean pé nítorí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wà lórí ipò president lẹ́nìí, kò mean pé gbogbo nǹkan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá sọ ló right. Human being ni wọ́n. Gbogbo ẹni tó bá ti jẹ́ èèyàn ẹlẹ́ran ara, one way or the other, àṣìṣe máa wáyé nínú ọ̀rọ̀, nínú èrò tàbí nínú ìṣe wọn. So èmi náà wá rò pé àwọn èèyàn máa takò mí. Ọ̀pọ̀lọpọ̀ ní ara ń ta tí wọ́n ti lùsì àwọn mọ̀lẹ́bí wọn.
Tí wọ́n bá rí pé ẹnìkan fẹ́ wá tó fẹ́ wá gbìjà wa, inú wọn á dùn sí i. Ah, pé ọ̀rọ̀ tí Trump sọ yẹn, wọ́n á wò, wọ́n á rí bí olùgbèjà sí aburú tó ti ṣẹlẹ̀ sáwọn. Mo apologize, ẹ má bínú, ẹ má bínú, torí bẹ́yìn ṣe ń rí kọ́ lèmi ń rí. Ntèmi ń rí ni wípé àwọn nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́. Ká mọ̀ wá fi àwọn nǹkan tó ti bàjẹ́ yẹn tó ba ọ̀pọ̀lọpọ̀ dáadáa jẹ́. Bẹ́ẹ̀mi ṣe rí lọ nìyẹn. Bẹ́yìn ò bá wá rí lọ bẹ́ẹ̀, mi ò ní right láti blame yẹn. Ẹ rí i pé mo dẹ̀ ń sọ̀rọ̀ síta ni. Kì í ṣe wípé ọ̀rọ̀ tí mò ń sọ, kì í ṣe pé mò ń sọ nítorí pé mo fẹ́ fi force àwọn èèyàn láti gba nǹkan tí mò ń sọ. But mo fẹ́ káwọn èèyàn, mo fẹ́ àwọn tó bá lè reason along with me, tí wọ́n wò pé, ah, nǹkan tó ọmọkùnrin yìí ń sọ o, bẹ́ẹ̀ lórí o, àwọn náà á lè gbà. So bí ohunkóhun tí mo sọ lórí ọ̀rọ̀ Trump yẹn tó bá bí ẹnikẹ́ni nínú ọmọ tàbí ìran ọmọ káàárọ̀ oòjíire nínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ foríjì mi. Mo fẹ́ kẹ́ ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ní right sí thought yín, bẹ́ẹ̀ lèmi náà ní right sí thought mi. Ẹlòmíì ní thought tó worst ju tèmi yẹn lọ, ó nítorí pé òun ò wá sọ sí inú ayé káyé bá gbọ́, kò wá sọ sínú ayé káyé bá gbọ́. So a ní mọ n tó wà nú ẹ̀. So àwa tá à ń sọ̀rọ̀ síta, one way or the other, àwa a ti ṣe ọmọ Yorùbá ní oore kan tàbí òmíì náà rí nípa ohun tá a ti sọ síta tó ti kọ́ ẹlòmíì lọ́gbọ́n, tó ti fi ọ̀nà hàn ẹlòmíì, tẹlòmíì ti gba ibẹ̀ sóríire. Àwọn time yẹn náà ó yẹ ká máa bá wa rò ó. Èmi nìkan kọ́ ni mò ń sọ o, mò ń sọ gbogbo àwa tá à ń sọ̀rọ̀. Bí àwa bá ń jáde sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ times 10 táwa mọ̀ tí wọ́n dákẹ́, tí wọn ò ní lè jáde. Àkọ́kọ́, wọ́n máa bẹ̀rù kí wọ́n má pa wọn. Kì í ṣe páwa náà lóògùn, àlóògùn àdẹ̀lẹ́mìí méjì. Kì í ṣe páwa náà bẹ̀rù nígbà míì pé, ah, àwọn nǹkan tá à ń sọ yìí, kọ́mọlọ́ má jẹ́ ó já síbi tá a fẹ́ kó já sí. Kì í ṣe páwa náà ò kí máa ń rò bẹ́ẹ̀. Bọ́ ìfẹ́ káàárọ̀ oòjíire tá a gbé dání yẹn, ó ti máa ń wúwo jù yẹn lọ lọ́kàn wa. Ńlẹ́ fílípà wa náà ń jáde, à ń sọ̀rọ̀. Ah, ṣé irú mi, àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ nígbà míì against the federal government, ẹ dákun, tá a lè mi? Ẹ dákun, tá a lè mi? Bí government bá lè ṣe irú tán ṣe fún irú Chief Sunday Igboho, tán lè ṣe irú tí wọ́n ṣe fún ọ̀bọ Nnamdi Kanu, tá a lè mi? Ẹ dákun, tá a lè mi? Who am I? So mo fẹ́ fi àsìkò yìí rọ̀ ẹ̀yin èèyàn pé ibi tèmi náà dàgbà dé yìí, mi ì lè rò ó pé nǹkan tó lè da ìlú ìrú ni tàbí tó lè mú kí ìlú dàrú, kó affect life and property, kí wá lòun ní mo máa ọ̀nà yẹn ni mo máa gbà. Kò possible. Ṣùgbọ́n nínú ọ̀nà tí mò ń gbà mí ń gbà mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tàbí tẹ̀yin gan ń gbà ń gbà mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ìgbà míì ó lè jọ́nà iyè, ó lè jọ́nà parun. But kì í ṣe pé ẹ rí ní ọ̀nà parun kẹ́ ẹ tó tọ́ ọ̀nà ìyè lẹ́ ń target. Ìgbà míì ẹlòmíì ó gba ọ̀nà parun yẹn bọ́ sí ọ̀nà ìyè. Ìgbà míì ẹlòmíì gan gba ọ̀nà ìyè bọ́ sí ọ̀nà parun. Kọ́lọ́run Olódùmarè kó má jẹ́ kí a parun, kọ́lọ́run má jẹ́ a parun nílẹ̀ Yorùbá. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní one thing or the other ní mind, ẹ má bínú. Mi ò ro àìdáa, mi ò ro pé kó má dáa fún pàápàá jùlọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ìmọ̀dún tèmi ti ń ja ogun yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo jáde, èmi lórúkọ náà, Mo ṣe wá síbì kan, tí n bá kọjá ládùúgbò kan, 10 minutes tí mo kọjá ń bẹ̀, àwọn èèyàn máa sọ̀rọ̀ mi náà. So irú àwa dùn ún rí ntọ́ bá lè mú irú èmi jáde láti wá jà fún ìran ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi ni ò lè ṣerú ẹ̀. Mi ò blame àwọn náà, nítorí pé ẹ̀mí ni ẹ̀mí. Bí kálukú bá ṣe ní ẹ̀mí ìfaradà tó tàbí ẹ̀mí ìtọ́sọ́nà fún àwọn mọ̀lẹ́bí wọn tàbí ìgbà ìyà jẹ fún àwọn mọ̀lẹ́bí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lórúkọ bíi mi báyìí, mi ì sọ pé mi nìkan ló lórúkọ tó ń sọ̀rọ̀ tàbí tó ń fèsì federal government tàbí ìjọba ìpínlẹ̀ tàbí ìbílẹ̀ tí wọ́n bá ṣe ní tí ò dáa o. Gbogbo yín náà lẹ ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ state governor ni mo ti sọ̀rọ̀ nípa àìdáa tí wọ́n ń ṣe. Mo sọ ọ̀pọ̀lọpọ̀ state ni mo ti sọ sẹ́yìn. Bí èmi ṣe rí ni, bó ṣe kọjú sí èmi nìyẹn nígbà yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló, majority ló kọjú síbẹ̀ yẹn tí wọ́n ń praise mi, torí nígbà tẹ́ bá ti rí èèyàn bíi tẹ́ bá ní comment 1,000, tẹ́ wá rí èèyàn 925, tí 75 wá ń bu yín, tẹ́ rí èèyàn 975 tó support yín, tán ṣàdúrà fún yín, tán pọ́n yín lé, tí wọ́n kí yín kú iṣẹ́ ọpọlọ, tẹ́ wá rí 75 tí wọ́n ń sọ̀rọ̀, kò sí bẹ́ẹ̀ ṣe ní ríru wọn, because àwọn yẹn ń jẹ, wọ́n ń jẹ lọ́wọ́ nínú ègún tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Wọ́n ń jẹun, àwọn ègún yẹn ní ọ̀nà táwọn ń gbà jẹun ni. Èmi mo gbọ́dọ̀ free in mind. Gọ́fìmẹ̀ntì kò ń fún mi lówó. Ẹ̀yin ọ̀kọ̀ọ̀kan nínú yín lè ń ṣe mí lóore. Owó nìkan kọ́ làwọn èèyàn ń fún mi, gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wúlò fún mi làwọn èèyàn ń ṣe fún mi. So èmi táwọn èèyàn wá ń ṣe nǹkan fún yẹn, mi gbọ́dọ̀ rí bí ẹni pé nǹkan táwọn èèyàn ń ṣe fún mi yẹn, pé bóyá mo deserve ẹ̀ tàbí right mi ni. Tí n bá deserve ẹ̀, àwọn ni wọ́n rò lọ́kàn ara wọn pé ó deserve ká sórí ẹ̀ fún. So àwọn èèyàn dẹ̀ ń ṣe fún mi. So ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn tí n bá ní nǹkan kan ní mind tí mi ò lè sọ fún gbogbo aráyé gbọ́. Ó máa ń dùn mí gan, wàláì, ó máa ń dùn mí gan. So mo wá discover, mo wá rí pé ah, àwọn èèyàn tí wọ́n ti pa èèyàn wọn yìí, inú wọn ò ní dùn sí nǹkan tí mo sọ yẹn wípé kí Trump ọmọ wa balẹ̀ jẹ́ mọ́ wa lórí. Bó tilẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé tó bá wá ń tòótọ́, tó bá rí bí wọ́n ṣe ní rí sí àwọn ìlú tí àwọn Amẹ́ríkà ti lọ, ó ṣeé ṣe kó jẹ́ pé inú mọ̀lẹ́bí tèmi tàbí tiẹ̀ ni nǹkan yẹn ó ti bẹ̀rẹ̀. Kọ́lọ́un má jẹ́ káburú ó bẹ̀rẹ̀ látòrí mọ̀lẹ́bí wa, láti ìrandíran wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire. So sísọ tí mo sọ, mo wá padà realize pé ah, àwọn èèyàn tí ẹ̀gbọ́n wọn ti kú, ẹ tí bàbá yìí ti kú, tí ìyá ẹ̀ ti kú, tábúrò ti kú, tọmọ ti kú mọ́ lójú, ah, any solution tírú ẹ̀ ò bá fi ní wáyé mọ́ ni wọ́n máa wà. Nǹkan tó mú mi jáde wá apologize nìyẹn. Fúnra mi ni mo rò bẹ́ẹ̀, ẹnìkan kọ́ ló rán mi létí, ẹnìkan kọ́ ló sọ sí mi létí. Mo rò wípé ah, àwọn tó ń bínú sí mi yẹn, ah, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ó ti jẹ́ wípé wọ́n ti fojú winá nǹkan tá à ń sọ yìí, bóyá nípa mọ̀lẹ́bí wọn, bóyá nípa ẹbí tàbí ará tàbí iyèkan. So mo wá rí i pé àlọ́wọ́ là á ṣe fẹ́ni tí kò pàyà ẹ̀ jẹ.
Àlọ́ wo lẹ fẹ́ ṣe fún? Sẹ́ni ìyá rẹ̀ tó ń padà bọ̀ ni, àbí kòkó ọ̀pọ̀ ìyá rẹ̀ sílẹ̀? So that means I have to come out to apologize fún ọmọ kóòtù òjìrè pé mi ò kì í ṣe Solomon o. Solomon ní Ọlọ́run jogún ọgbọ́n àti òye fún. Mi ò ń ṣe Solomon o. Adéwálé Adébáyọ̀ ni mí. Ẹ má bínú, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ mí sí Abdulrasaq. Nítorí jàgídíjàgan táwọn mùsùlùmí ń ṣe yìí, èèyàn mélòó lè rí tó jáde tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ mi? Mi ì sọ pé kò sí o, but àwa mélòó la jẹ́ mùsùlùmí tá a jáde tá à ń condemn nǹkan táwọn mùsùlùmí ń ṣe? Ẹ ṣe máa bá mi ro àwọn yẹn náà pé ah, ẹni yìí kò, ah, bóyá mistake kan wáyé lórí ọ̀rọ̀ tó sọ yìí ni o, tàbí ibi tó ń ronú gbà ni o. A lè ronú bákan náà. Mi ì dẹ̀ ní right àti force yín sí ìrònú tèmi, síbi tèmi ronú sí. Bẹ́ẹ̀ lẹ́yìn náà ò ní right láti force mi sí ibi tí ẹ̀yin ronú sí. Ṣùgbọ́n tá a bá bára wa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ah, tí èmi náà mo lọ́pọlọ àti gbé nǹkan méjì wò síra wọn, kí n wò pé ah, eléyìí ní weight ju eléyìí lọ náà, gbàtí mi ò kí ń sọmọdé. But tẹ́lòmíì bá máa sọ, àsọjáàmù ni, àsọjásán ni wọ́n á sọ. Wọ́n á tiẹ̀ fẹ́ máa pìtàn ìgbà tó dáyé fún ẹ. Ṣùgbọ́n nígbà míì náà, èèyàn ò need láti wo ariwo ọjà, èèyàn need láti wo ariwo ọjà. So àwọn gbogbo wa la mọ̀ pé àwọn àríjẹ́ǹdì mọ̀dàrú pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí n pè lórílẹ̀-èdè Nàìjíríà, torí kò sínú ọ̀ràn tí ò sí àwọn agbẹ̀yìn bẹ́bọjẹ́, kò sínú ọ̀ràn wọn tí wọn ò sínú ọ̀ràn tí wọn ò sí. So tá a bá wá ti mọ̀ bẹ́ẹ̀ pé àwọn agbẹ̀yìn bẹ́bọjẹ́ wà níbikíbi, ó yẹ ká ṣọ́ra. Ẹlòmíì máa ṣe mistake tó yẹ, ó yẹ ká rí i pé àṣìṣe ni. Tẹlòmíì bá sọ ọ̀rọ̀ tí ò tọ̀nà, ó yẹ ká rí i pé àbí àṣìsọ ni, torí pé òun náà ló ti ń sọ èyí tá à ń gbọ́, tá à ń ṣàdúrà fún, tá à ń ràn lọ́wọ́, tá à ń fún lówó, tá à ń fún ní gbogbo tá a ní. So ẹyọ kan tó kù fún àwa ọmọ kóòtù òjèrè, ẹ jẹ́ ká mójútó. Tó bá fẹ́ báyàn sọ̀rọ̀, kò dìgbà tó bá bù, kò dìgbà tó bá bàjá. Sẹ́yìn náà wà lọ́pọlọ ni, báwo lẹ ṣe rorí tiyín yẹn? Wọ́n ń sọ lè bu àgbà, wọ́n ń sọ lè bu àgbà. There are better way to say it. Ah, bàbá, ah, ẹ bá wa rò síbi táwa rò sí lọ́tẹ̀ yìí o. Ibi tí majority dẹ̀ rò sí ni pé bọ́bá rí báyìí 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 báyìí, rí pé ó wà contrary síbi tẹ̀yìn rò lọ yẹn. Èmi náà kì í ṣe wèrè náà. Tí n bá gbé tí wọ́n wò, tí mo rí pé ó wúwo ju tèmi lọ, màá pọ. Ẹ mọ̀ pé èmi ò kì í pẹ́ wá. Èmi ò ń ṣe tó apologize lábẹ́lé o. Màá wá apologize fún, because ìmọ̀ye èèyàn tí mo ṣẹ̀ débi pé kí n máa lọ wọlé báyìí lọ bá ẹnì kọ̀ọ̀kan sọ. Mo ní láti wá apologize lórí ayélujára. So bẹ́ẹ̀ lómi bá tiẹ̀ sọ ńgbà míì tí ò bá láǹfààní àti gbọ́ apology mi, ara wọn tí ó sọ pé àárọ̀ o, ó ti wá o, ti apologize fún ọ̀rọ̀ yẹn o. So apology kì í fún èmi ní problem kankan. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé nítorí pé ara ta yín lórí ọ̀rọ̀ Trump tí mo sọ pé kó má wá Nàìjíríà, ẹ má bínú. Èrò ọkàn tèmi náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ìlú tí àwọn Amẹ́ríkà lọ, tí wọ́n láwọn ń lọ pretend bí ẹni pé àwọn fẹ́ lọ gbà á lẹ̀, tí ò bá ní gold, á lépo tàbí kó ní àwọn nǹkan ọrọ̀ ajé kan pàtàkì. Ibẹ̀ ni wọ́n sábà dẹ̀bìtì àyàkọ́.
Nítorí wọ́n mọ̀ pé àwọn ò ní ṣe lásán, gbogbo owó àwọn táwọn bá ní, àwọn ó recover ẹ̀ padà, àwọn ó recover, àwọn tó lè recover times 10 yẹn. Gbà yẹn lọ́wọ́ á di pé refinery yín yóò wà ní àrọ́wọ́tó wa, a máa yọ 50% nínú owó yín títí títí tí ẹ fi sanwó tẹ́ ẹ jẹ wá tán. So èmi náà ń ro àwọn gbèsè tá a lè jẹ́ lẹ̀dẹ̀ àwọn ìran wa. So bó bá jẹ́ wípé n tí majority fẹ́ ni pé kí Trump wá kó wá ja irú ìjà tán sọ yẹn, well, so be it. Ṣùgbọ́n níbi tí a bá ti ń ja irú ìjà yẹn, àwọn olódodo tí ó fara gbà wọn ó pọ̀. Ìbá jẹ́ ìbá jèmi, ìbá jẹ́wọ́ ni tèmi ń rò tí mo fi sọ wípé ogun nílẹ̀ Yorùbá, èyí tá à ń jà lọ́wọ́lọ́wọ́ sì ti tó wa tá à ti rí solution sí. Èyí tá à ń jà lọ́wọ́lọ́wọ́, ìbọn kéékèèké lásán, AK-47, AK-49 àwọn yẹn ń gbé o. Ká wá sọ̀rọ̀ pé ogun tí á ju bọ́ǹbù, á ju gbá, á ju àwo, kí ni ò ṣe ní kan innocent, àwọn innocent people? That is my way of thinking. Tẹ́yìn bá wá rò ó ní the other way, kò yẹ kó dìjà, ó yẹ kẹ́ ẹ rí rí pé bèmi náà ṣe rí rò lọ nìyẹn. So I want to apologize fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹni tó bá feel offended nínú bí mo ṣe sọ yẹn. Àwọn reason tó mú mi sọ òun ni mo ti sọ fún yín yìí. Tẹ́ ẹ bá wá wo reason yẹn dáadáa, ẹ rí wípé ibìkan náà la jọ ń roko sí. Bẹ́ẹ̀ yẹn ò ṣe fẹ́ kí wàhálà ó bá àwọn ìran wa, bẹ́ẹ̀ lèmi náà ò fẹ́ kí wàhálà ó bá wọn. Ọ̀nà tí kálukú ń gbà ló sọ̀tọ̀ọ̀tọ̀. Tí apá bá wá ti tóbi tó itan, apá yìí tó bá tóbi tó itan, ó máa ń tó pín ni, máa tó pín fáwọn èèyàn. So I still want to apologize to everybody tó bá feel offended nínú bí mo ṣe sọ, pé kán mọ̀ pé I don't mean any harm sí ìran ọmọ aládé, àwa ìran ọmọ káàárọ̀ oòjíire. Gbogbo yín náà lẹ mọ̀ bí àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire ṣe máa ń ta mí lára. Èmi nìkan kọ́ ni mo lórúkọ. Àwa olórúkọ mélòó là ń jáde láti wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí tá à ní má bẹ̀rù? So ó dẹ̀ yẹ kí ẹ mọ̀ náà wípé tí èèyàn bá ti ń jáde sọ̀rọ̀ ní gbogbo ìgbà, yóò ṣe mistake. Àárín à ń fẹsẹ̀ kọ mistake ní nàbí tá a ti rìn ojoojúmọ́, tá a wá débi kan tá a fẹsẹ̀ kọ, kò dé ṣe pé bóyá wọ́n ṣẹ̀ rí òkúta tá a fẹsẹ̀ kọ yẹn mọ́lẹ̀, tó jẹ́ pé ó ti wà ńbẹ̀ tipẹ́tipẹ́ tó ti yẹ ká mọ̀. So èèyàn rìn lásán, ó ń fẹsẹ̀ kọ. So tí ẹ bá rí i pé èèyàn ò gbọ́ ọ̀rọ̀ lọ sí ibi tẹ̀yin sọ̀rọ̀, kí làṣọra ṣe pé tiyín lọ right? Kí làṣọra ṣe pé tẹni yẹn right ju sí yín lọ? Èyí náà máa níyẹn ní mind pé à kí làṣọra ṣe pé nǹkan tẹ́ni èrò ikọ̀ right ju tèmi lọ. Bí mo bá tiẹ̀ lè rò pé, bí èmi náà bá lè rò wípé ẹ̀ tèmi right, mo gbọ́dọ̀ lè rò náà pé tí any other person lè right ju tèmi lọ. So ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ má bínú, ẹ má bínú. Ṣùgbọ́n mo fẹ́ ká mójútó ọ̀rọ̀ ara wa. Tó ń ṣẹlẹ̀ yìí ti lágbára jù nílẹ̀ Yorùbá. Wọn kì í ẹ ẹ ọba kì í pọba jayé ni mo gbọ́ tí wọ́n máa ń wí nílẹ̀ Yorùbá. Ẹ wo oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa. Wọ́n ti pa ọba, wọ́n ti pa jòyè, wọ́n ti pa ọkùnrin, wọ́n ti pa obìnrin. These same people yìí náà dẹ̀ ni. Ẹ sì jẹ́ káwa náà gbáradì, ká gbáradì kí irú ikú tó ń pa wá yẹn má pa wá mọ́. Ká dẹ̀ fura, ká dẹ̀ gbáradì.
Àwọn èèyàn kan believe pé mo máa ń dárúkọ aṣíwájú, aṣíwájú, aṣíwájú. Aṣíwájú ló wà lórílẹ̀‐èdè yìí, ló jẹ́ pé olórí orílẹ̀‐èdè lénìí ni mo ṣe ń dárúkọ wọn. Gbogbo àwọn tó bá ń tẹ̀lé mi bọ̀, wọ́n á mọ iye ìgbà tí mo ti blame aṣíwájú lórí àwọn ìgbésẹ̀. Ìgbà kan ni wọ́n ní ninety something billion wọ́n fún àwọn tí wọ́n ń lọ sí Mecca, wọ́n ná fún àwọn tó ń lọ sí Mecca. Ìgbà kan nìyẹn. So gbogbo yín lẹ mọ̀ tí mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo ti sọ̀rọ̀ nípa aṣíwájú pé ah, eléyìí kù díẹ̀ káàtó, pé eléyìí kù díẹ̀ káàtó. So tá a máa ní bóyá mo wà on payroll Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Bí nǹkan bá ṣe kọjú sí mi lèmi máa ń sọ bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé ẹlẹ́ran ara ni mí. It does not mean pé bí mo ṣe sọ yẹn ló correct. Kò mean pé bí mo ṣe sọ yẹn ló correct. Therefore, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ara wa. A ní fojú sunkún ara wa. Mi ní nǹkan kan tí mò ń gbà lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì mà bẹ́ẹ̀. Bàtà bá fẹ́ ṣe òjòrò tàbá bá fẹ́ hùwà wà yẹn tá a máa ń hù yẹn náà ni a máa ń sọ ọ́ bá a ṣe bí àwọn èèyàn ṣe máa ń sọ yẹn. Ah, ó ti lọ gbowó ni, ó ti lọ ṣe kinní kan ni, ó ti lọ ṣe kinní kan ni. Gbogbo yín lẹ mọ̀ pé ṣé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dá mi mọ̀ ni? Nǹkan tí mo ti ẹ̀ ń ṣe látijọ́ ìgbà, ṣ'Aṣíwájú Bọ́lá Ahmed tó Tinubu ní opportunity àti rí ni? Àwọn ẹlòmíràn máa bá mi sọ̀rọ̀, ah, ẹ bá wa sọ fún aṣíwájú, ẹ bá as if pé èmi àti aṣíwájú la jọ ń gbénu yàrá, as if pé èmi tí n bá dìde lónìí pé mo fẹ́ lọ rí aṣíwájú l'Àbújá, máa rí. Ordinary senator tàbí rep member kò easy fún yẹn láti ordinary chairman local government. Gbogbo ara àwọn nǹkan tó burú nílẹ̀ tiwa nìyẹn. Ẹ máa rí prime minister ń bò mí ní láwọn foreign country, láwọn Europe country yẹn, láwọn ìlú òyìnbó, ẹ rí tí ó máa gun kẹ̀kẹ́. Àwọn èèyàn ọ̀ka kán mọ́, yóò wá ṣe shopping, yóò wá ṣe gbogbo ẹ̀. Ṣé chairman local government kan sì ní Nàìjíríà, ẹ lè rí kó gbé bọ́ọ̀sì ẹ̀ kó lóun lọ sí shopping bí kan? Kò possible. Èèyàn mẹ́jọ ni wọ́n gbà tí ó máa lọ bá wọn ṣe shopping, èèyàn mẹ́jọ. Mo dẹ̀ ti ń sọ fáwọn èèyàn ti pẹ́ pé òṣèlú wa ní Nàìjíríà, òṣèlú tá à ń run ní Nàìjíríà is too expensive, too expensive. Ẹ̀yin ẹ wòye rep ta ni, ẹ wòye senator ta ní lórílẹ̀‐èdè yìí. Ẹ now, àwọn ni wọ́n ó ṣòfin. Tí wọ́n bá run bẹ̀ sọ́dọ̀ ara wọn, wọ́n run náà nìyẹn. Òfin tí wọ́n bá ti ṣe, tí wọ́n bá ti gbé fún olórí orílẹ̀-èdè tó buwọ́ lù ọ́ tán, àbá like òfin yẹn, àbá àmọ́ like ẹ̀, àwọn òfin kan ti wà tán ṣe sẹ́yìn tó jẹ́ pé òfin ìpalára ni. Ọ̀dọ́ òun náà ní ààyè pé wọ́n ń review òfin ṣe ń wà. Wọ́n á review òfin tí wọ́n á yọ òmíì kúrò, tàbí kán fi nǹkan kan míì kún, tàbí kán fi nǹkan kan míì ratify ẹ̀. So ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má rí mi bíi ìkà tàbí ẹni tó ń ro aburú sí ilẹ̀ káàárọ̀ oòjíire. Mi ní báwọn rú ẹ̀ láéláé o. In fact, mo tún ń sọ ní gbogbo ìgbà wípé mo ti sọ more than 20 times pé tó bá jẹ́ pé lóòótọ́ ni èèyàn máa ń kú téèyàn máa padà wá sílé ayé, tí Ọlọ́run ọba ti ní padà dá mi sínú ìran Yorùbá, kọ́lọ́run má jẹ́ kí n wáyé mọ́. Àìmọye ìgbà ni mo kọ́lọ́run dáyàn sí ẹranko inú igbó better. Èmi ni mo mọ tí mo rí, kì í ṣe pé mo fi ń condemn àwọn yòókù. Ẹ̀yin náà mọ tí mo rí náà, ẹ̀yin náà mọ tí mo rí náà, ẹ̀yin náà mọ ìran wo la fi wé ìran ọmọ káàárọ̀ oòjíire. Ìran wo la fẹ́ fi wé wa? Ìran wo la fẹ́ fi wé wa?
Òun ni mo fi máa ń bá wa fà ńgbà kan, àwa Yorùbá ọ̀dà, àwa Yorùbá. Báwo ló ṣe máa lanu sọ pé Yorùbá ọ̀dà? Ní tí wọ́n rí tó lára ẹnìkan tó láwa Yorùbá ọ̀dà yẹn, Ìgbò ti rí 10 ẹ̀ lára àwọn ọmọ Ìgbò ẹgbẹ́ ẹ̀. Haúsá Fúlàní ti rí 100 ẹ̀ lára àwọn ọmọ Haúsá Fúlàní tiwọn. Àwọn ò ní pariwo síta, àwọn ò ní sọ pé àwọn ò dáa. Òun ni mo fi sọ pé ká stop kí condemn kóòtù òjíire. Ọlọ́run dá wa dáa púpọ̀. Ẹni tọ́lọ́run dá dáa bíi wa ò pọ̀, kò pọ̀. Ìyẹn ni mo fi lè sọ pé tí Ọlọ́run ọba tó ní padà dá mi wáyé sí, tí Ọlọ́run bá padà dá mi wáyé, tí n bá ní wáyé sáàrin Yorùbá, kọ́lọ́run má jẹ́ n wá mọ́ tàbí kó dá mi nínú igbó, ó pè mí. Ṣebí àwọn ẹranko tó wà nínú igbó, á ní wọn ò lè dorí ẹ, kéèyàn mọ́ kúkú lè dorí ọ̀bẹ ta ju kéèyàn ó ti wá máa, kéèyàn ó ti máa rò bó ṣe normal, kéèyàn wá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tó jẹ́ pé tí wọ́n ní ọpọlọ rárá, tó jẹ́ pé wọ́n wà self-centered, tí wọ́n ti ilé ayé wọn nìkan ló bá wọn, ẹnikẹ́ni ò kì í bá wọn. So ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí kò ní jù báyìí lọ. Mo bẹ̀ ọkùnrin, mo bẹ̀ obìnrin, mo bẹ̀ ọmọdé, mo bẹ̀ àgbà, ẹ foríjì mí ní ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn bá bí nínú. Mi ò mean harm, mi ò rò gba ibi tí ò dáa lọ. Tẹ́yin bá bá mi rò ó, tó bá jẹ́ wípé ah, ibẹ̀ yẹn kù díẹ̀ káàtó ibi tí mo sọ lọ, kò sí ní tó burú nù kẹ́ ẹ pè mí pé bàbá Sokoti, ibẹ̀ yẹn sì kù díẹ̀ káàtó. Ẹ mọ̀ pé mi máa ń gbọ́ tí èèyàn bá bá mi sọ̀rọ̀, èmi máa ń gbọ́. Èmi ò sínú àwọn tẹ́ ẹ máa bá sọ̀rọ̀ tí wọ́n ó máa bú yín. Mi ò sínú àwọn yẹn. Tẹ́ bá dẹ̀ wò ó, gbogbo ohun tí ò ní ba ilẹ̀ kóòtù òjíire jẹ́, òun ni mo máa ń lépa. Therefore, tí mi bá ṣe mistake, ẹ forgive. Torí ẹ mọ̀ pé ẹni tó ṣe àìdáa lénìí yóò tún ṣe dáadáa lọ́la. Mi ì sọ pé ká má sọ fún pé àìdáa ló ṣe o. That is not what I'm saying. But ẹ jẹ́ ká complain bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ah, Mr. Lágbájá, ìtẹ́ ṣe kù díẹ̀ káàtó. Ẹ rántí pé báyìí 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 ló ṣe yẹ kó rí ní, ẹ rántí báyìí báyìí lórí ńgbà báyìí ni. Nígbà tí kì í ṣe pé mi ò lọ́pọlọ, èmi náà consider bó bá ṣe yẹ. So ẹ̀yin ọmọ kóòtù òjìrè, bẹ̀yìn, ẹ má bínú. Bó ṣe ká èmi náà lára ni mo ṣe sọ̀rọ̀ yẹn. Tẹ́ ẹ bá rántí, a rí ẹni tó ká lára tó ní kí Trump ọmọ bọ̀ kó wá bóun pa, kó wá bóun ṣe gbogbo nǹkan bá lè ṣe sí Nàìjíríà. Táwọn náà ò ró lọ bíi pé à Amẹ́ríkà, béèyàn bá fún Amẹ́ríkà ní ẹyin, tẹ́ bá fẹ́ yin rán Amẹ́ríkà ṣe wọ́n pọ́nlá. Ẹ mọ̀ wọ́n náà, ẹ mọ̀ wọ́n náà. And that is not to say pé gbogbo Amẹ́ríkà ni ò dá. Wọn tó dáa nínú Amẹ́ríkà pọ̀ gan. In fact, America is one of the best country. It's one of the best country. So bẹ́ẹ̀ nìkan bá wá dá ronú l'Amẹ́ríkà, tó bá sọ̀rọ̀ tàbí gbégbèsè kan, a lè fi condemn gbogbo Amẹ́ríkà, torí pé ìṣàkóso wọn ó dáa jù. At least àwa náà ti lọ bẹ̀ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta náà. Ìṣàkóso Amẹ́ríkà ó dáa púpọ̀ jù, ó dáa kọjá bẹ́ẹ̀. So àwọn nǹkan tí a bá mọ̀ pé kò lè pè àwa nínú ìṣe wọn, ẹ jẹ́ á yọ dànù. Àwọn tá a bá mọ̀ pé ó lè mú kí àwa náà tètè débi tá à ń lọ nínú ìwà àti ìṣe wọn, ẹ jẹ́ ká copy ẹ̀, ẹ jẹ́ ká copy ẹ̀. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wa. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, mo bẹ̀ yín, ẹ má bínú. Gbogbo ẹnikẹ́ni tí ọ̀rọ̀ tí mo sọ yẹn tó bá bọ́ sí àpò bínú ẹ̀, ẹ má bínú. Ọlọ́run ò ní jẹ́ ká yára wa. Ọlọ́run ò ní jẹ́ kí a ṣìra wa gbọ́. Ọlọ́run ò ní jẹ́ ká ṣìra, Ọlọ́run ò ní jẹ́ ká sì sọ. So mo fẹ́ kẹ́ ẹ máa expect pé àwọn mistake kéékèèké kan náà máa wáyé táwa náà bá sọ̀rọ̀ nígbà míì, torí ẹlẹ́ran ara ni wá. Ẹlẹ́ran ẹ mo tẹ̀ tó máa ń pariwo fún yín pé èmi, ìwé 6 péré ni mo kà.
Ó kàn wu Ọlọ́run láti gbé mi sípò tí mo wà ní. Ìwé mẹ́fà ni mo kà. Doctorate degree holder mi kò ní irú opportunity tí mo ní. Kódà lágboolé wọn gan, kì í ṣe gbogbo èèyàn tó wà lágboolé wọn ló mọ̀. Kọ́lọ́run tó fi èmi hàn gbogbo àgbáyé. So mo really dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan lórí bí Ọlọ́run ṣe fún mi. Ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo tún bẹ̀ yín, ẹ má bínú. Ṣé rí, tẹ́ bá ti rí nǹkan kan tó wrong nínú tí mo sọ, èèyàn lè máa sọ̀rọ̀ tó báyìí náà kó má sọ nǹkan kọ̀ọ̀kan náà tó wrong. Tẹ́ bá ti rí nǹkan tó wrong, ẹ pè mí ṣàkíyèsí, ẹ nídìí láti bú mi. Ó ṣeé ṣe kó jẹ́ pé bí èrò ọkàn tèmi ṣe máa lórí ẹ̀ nìyẹn. Èyí tẹ́ wá rí kọjá bí tèmi ń rí yẹn, ẹ pè mí, ẹ explain fún mi. Ẹ rí i pé màá tún jáde, màá wá sọ bẹ́ẹ̀ ṣe sọ fún mi. Ẹ mọ̀ pé mi ò ṣe máa ṣerú ẹ̀ náà. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má bínú. Mo bẹ̀ yín, ẹ má bínú. Ọlọ́run kò ní yà wá, à ní yára wa, à dẹ̀ ní fojú sunkún ara wa. Ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ ní ọ̀tẹ̀ yìí títí àsìkò mi máa tún mú nǹkan mi wá. Àti pé mo sọ fún èèyàn pé wọ́n fẹ́ fi mí joyè ní Ìwó Òkè, kábíyèsí Ìwó Òkè, ní on the 5. Mo dẹ̀ ní ìrànlọ́wọ́ ọmọdé àtàgbà. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, fídíò méjì kan wà tí ó ti wà ńlẹ̀ fún yín báyìí. Mo lọ sí ìlú Ẹ̀rìnmọ̀. Tí mo rí ńbẹ̀ bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù. Mo rí ìyá kan, ìyá 118 years of age. Mo interview wọn, wọ́n mú mi lọ sí oríṣi, wọ́n sọ mẹ́nu kúrò ọ̀rọ̀ fún mi tí a fi rí ọgbọ́n kọ́gbọ́n nínú ìgbésí ayé wọn. Mo wá interview kábíyèsí ìlú Ẹ̀rìnmọ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù mi tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ìtàn wọn tàbí ẹni tó wà lórí oyè, dókítà ẹni tó wà lórí oyè, mi mọ̀ pé ọ̀rọ̀ ìmọ̀ pé ìmọ̀ wọn deep tó bẹ́ẹ̀ yẹn. In fact, ní ọ̀la màá release ti màmá yẹn. Tó bá di ní ọ̀túnla, màá release ti kábíyèsí. Ẹ̀yin èèyàn, ó ní agbára gan ni o. Mo fi Ọlọ́run Elédùmarè búra, méjèèjì ní agbára gan débi pé ẹ̀rù Ọlọ́run bà mí pẹ̀lú ohun tí ẹ gbọ́ lẹ́nu màmá yẹn. Màmá yẹn ní gbogbo àdúgbò agbègbè àwọn, kò sí ẹni tó dàgbà tó àwọn mọ́. 118 years ni ìyá yẹn ti wà ní ayé. So wọ́n dẹ̀ sọ oríṣiríṣi oríṣiríṣi ìrírí ayé wọn láti fi ran àwa ọmọ kóòtù òjìrè lọ́wọ́. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ, ẹ̀rù bà mí gan, torí àwọn kábíyèsí tọ́lọ́run fún ní ìmọ̀ tó bàbá yẹn, wọn ò pọ̀. Mi ì sọ pé wọn ò sí o, wọn ò pọ̀ rárá rárá. Ọlọ́run fún wọn ní ìmọ̀ jù. Gbogbo ohun tí wọ́n dẹ̀ ṣe àti gbogbo ohun tí wọ́n sọ, pẹ̀lú ògo Ọlọ́run, a gbọ́ ti màmá yẹn lọ́la. Màmá 118 years old, tí wọ́n wá sọ gbogbo oríṣiríṣi ìrírí ayé wọn fún mi, àti ti kábíyèsí Ẹlẹ́rìnmọ̀ fẹ̀rìnmọ̀, gbogbo ohun tí àwọn náà fi ẹnu ara wọn sọ, ó dẹ́rù bà mí o. Àwọn ọba tó níláárí sì pọ̀ nílẹ̀ Yorùbá o. Àsọ̀rọ̀ ọrú Rasidi Elétíkété o àtàwọn akọ̀ rẹ̀ o, àsọ̀rọ̀ àwọn yẹn o. Àwọn ọba tó níláárí pọ̀ gan nílẹ̀ kóòtù òjìrè. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ láti ọ̀la lọ.
A gbọ́ tìyá yẹn lọ́túnla, a gbọ́ ti kábíyèsí. Ó fi gbogbo wa pé ibi tí màá dáa fi àdàgbà ètò rọ̀ sí lélẹ̀. Mo kí gbogbo ọmọ kóòtù òjìrè níbikíbi tí ẹ bá ti ní àǹfààní àti tẹ́tí gbọ́ mi, tẹ́ sì ń wò mí. Mo ṣàdúrà pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, wọn ní gbòkú yín wá bá wa ní, wọn ní kẹ́rù yín ránṣẹ́ sí wa o. Mo mọ̀ pé Ọlọ́run ń lò yín fún wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ yín. Èmi nìkan kọ́ Ọlọ́run ló ń lò yín fún, Ọlọ́run ń lò yín fún ìran ọmọ kóòtù òjìrè, torí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà ńbẹ̀ yẹn, iṣẹ́ à àwọn ọmọ mi ó jẹun, àwọn mọ̀lẹ́bí mi ó jẹun, bàbá mi ó jẹun ní ọ̀pọ̀lọpọ̀ ń ṣe. Ẹlòmíín ṣiṣẹ́ ẹlòmíín fẹ́ lè máa ṣiṣẹ́ 48 hours. So mo kí yín o, mo yìn yín o. Ní ọ̀la, interview mọ̀mọ́ yẹn á jáde. Ọ̀la ní Thursday, àbí? Ọjọ́ kejì tí kábíyèsí á jáde. Ohun tí mo ní kí n súré sọ fún yín náà nìyẹn. Mo fẹ́ kí gbogbo àwa ọmọ kóòtù òjèrè pé a máa lọ rí, a máa bọ̀ rí o. Ojú ò ní tì wá. Mo kí gbogbo yín pẹ̀lú àdúrótì mi. Wọ́n á kí yín pé ojú ọ̀fẹ́ ra kú o.